Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Ṣé mi sọ fún yín? Ṣé mi sọ fún yín pa máa gba òmìnira? Mo ní bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí gbogbo wa mú táwọn wíwó tó wòrò nísìnyí báyìí, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà fún ara wọn, àwọn ló sọ pé Saturday eléyìí, ọmọ àwọn olóyè Sunday Igboho. Kódà àwọn evidence wà kẹ́ ẹ lè mọ̀ pé òótọ́ nìkan tí. Ọmọ Yorùbá, a kú oríire o. A ní bàbá kan, bàbá tó mọ ìyá ọmọ. A ní bàbá kan, bàbá tó mọ ìyá ọmọ. Ọ̀nìrìṣà bàbá wa, bàbá tó mọ ìyá ọmọ. Olóyè Ìgbòho, bàbá tó mọ ìyá ọmọ. Bàbá Akíntóyè kọ́, bàbá tó mọ ìyá ọmọ. Ọmọ Yorùbá, ẹ wọ́n á máa wò pé òun ni máa bí tún gbélé lálẹ́. Ohun eléyìí yàtọ̀. Ẹ̀yin tí wá tẹ́ bá wò mí, ẹ rí pé kò ń ṣèmi nìkan mo wà níbí lè yìí, mo wà níbí pẹ̀lú. In the first place, this is a breaking good news to all the Yorubas all over the universe. Tẹ́ bá wò dáadáa pé nìkan mo wà níbí lálẹ́, mo wà níbí pẹ̀lú. Ẹ má jẹ́ ń síwájú lẹ́ẹ̀dẹ́ pẹ̀lẹ́, ẹ wá dárúkọ yín fún àwọn tó wà ní.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi pátápátá tó wà ní diaspora, tó wà ní Nàìjíríà, pàtàkì jùlọ tó wà lọ́ṣun àti Ògùn, Oǹdó, Kwara, Kogi lápapọ̀, Ọ̀yọ́ State. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí agbára tí ń gbénú yín, mo kí gbogbo aláṣẹ, mo kí gbogbo mùsùlùmí pátápátá. Bẹ́ẹ̀ ni mo kí ẹlẹ́sìn kan, ẹlẹ́sìn kan, ẹlẹ́sìn kan, ẹlẹ́sìn àbáláyé. Mo kí ẹ̀yin ìyá mi Òṣòròǹgà, mo kí yín o. Mo kí gbogbo Kìrìsìtẹ́nì. Ọlọ́run tó lọ́jọ́ òní kò ní jẹ́ ká tẹ́ mọ́ gbà á máa bá gbà mọ́. Mo kí yín. Orúkọ tèmi náà ò yí padà, èmi náà ni ọmọ yín àti gbogbo wa sì mọ̀, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ tèmi ò yí padà náà ni Oyèdòkun Abíọ́dún aka Awọ́rò Ìgbòho Òòṣà. Ọba mi, mo kí yín o. Ìgbòho Òòṣà mọ́jàsọ́lẹ̀kùn ọkọ̀ Fúlàní, ẹni à ń bí ìdílé bó ti ń gbé rẹ̀ sójú ọ̀nà. Mo kí yín bàbá mi o, mo kí yín ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládékùn làgbà fáláàfin. Bàbá mi, mo kí yín. Ojú bá àwọn agbára tí ń gbénu yín. Bẹ́ẹ̀ ni mo kí yín, mo kí yín, mo kí yín, mo tó yìn yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Bàbá mi, Ọlọ́run jẹ́ ẹ pẹ́ láyé. Gbogbo gbàtẹ́ Ọlọ́run jẹ́ ẹ fi pọ́njú lù ú. Mo kí yín o. Mo kan sáárá, mo dẹ̀ kan dànsákì orúkọ yín, ẹni ẹ̀ ń gbórúkọ rẹ̀ tílẹ̀ sí ní ètìtì. Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Tílẹ̀ sí ń rọ́.
Tílẹ̀ ń rọ́, ẹni tí ń bọ̀ tílẹ̀ ń rọ́ lọ́tún, tílẹ̀ ń rọ́ lósì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wíwà láyé yín lónìí, fún wà láyé gbogbo àwọn ọmọ tá à ń tẹ̀lé yín, fún wà láyé gbogbo ẹnì kọ̀ọ̀kan lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo kí àbá mi Prophet Bánjí Akíntóyè. Bàbá mi, Ọlọ́run jẹ́ pẹ́, Ọlọ́run jẹ́ mi yín gùn. Nígbà tí lè yọ̀dún ọmọ dùn tí ọmọ dán àìfẹ́ ẹnikẹ́ni ṣàwátì. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn olólùfẹ́ Masbi TV. Ọlọ́run ó jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹ máa bá ní wò, ẹ máa bá ní pín lógúnlógún, ẹ bá ní pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá ní pín Masbi TV. Àwa la ní èèyàn tiwa ní, èèyàn tiwa ní. Gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́, tẹ́ ẹ bá ti ń sọ jáde, iye akúrápá bá sọ̀rọ̀ lóde ọ̀run, ẹgbẹ́ àbọ̀dé òde ọ̀run ló ti wá. Bí bá ṣe ń lọ àwọn gbọ́ ẹja dúnbẹ̀ yẹn náà. Mú kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi.
Ẹ ṣe
gan ni. Ẹ̀ka alẹ́, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀kúrọ̀lẹ́ níbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa.
Gbogbo ìgbà tó bá wà àkí wọn pàṣípò yẹn. Now, ẹ máa wò pé àdírẹ́sì wa pọ̀ ju lẹ́tà lọ, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin kúkú máa ń sọ fún èèyàn wa kan tẹ máa ní mo ti fẹ́ sọ̀gbòwò lọ́lọ́run ẹni àná, àwọn kan wà fẹ́ pé wọn ò mú Olúwa mi, wọn ní máa bí o ti ń kí wọn jù kó tó di pa lọ sí gbogbo ibẹ̀ yẹn. Ẹni tẹ́ ń wò yìí, ẹ bá wa sọ position tẹ́ dì mú àti state tẹ́ wà àti nǹkan tó gbé wa wá sórí ètò lálẹ́ ìṣá.
Ṣáájú gbogbo, kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè mi tí í ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run kó bùkún, Ọlọ́run jẹ́ kí á ní àṣeyọrí níbẹ̀. Gbogbo ogun Fúlàní, Ọlọ́run bá ní pa wọ́n rẹ́. Gbogbo ogun Fúlàní lọ́tùn lósì tí ń jà, Ọlọ́run pa wọ́n rẹ́ o, bá ní túnlẹ̀ Yorùbá tó.
Mo kí yín fún ìgbà àkọ́kọ́ tá a sọ̀rọ̀ lórí ìkànnì ní wípé orúkọ tèmi tí mo sọ fún kí òyí padà yẹn ni Awọ́rò Ìgbòho Òòṣà. Èmi ni GOC Ọ̀ṣun State ní abẹ́ bàbá wa Chief Sunday Igboho, tí bàbá wa Kílà jẹ́ adarí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
káfàtà Àti hun àti àti tó fẹ́ àti tí ò fẹ́.
àti hun àti hun àti tó fẹ́ àti tí ò fẹ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá ti fi ṣàdarí, ẹ gbà fún, ẹ gbà fún o.
Now
Bàbá wa Kílà, mú kí èmi ní GOC Ọ̀ṣun State. So, Ọlọ́run ó gbà fún wa délẹ̀ lérí pẹ̀lú Ọlọ́run.
Now, ohun tó gbé wá sórí ètò lálẹ́ yìí ní àsìkò tá a wà yìí ni wípé ẹ rí i pé èmi ọmọ yín máa fi tìrì mo ṣe ṣúò kan tí mo ní bàbá wa ò ní ẹ wọ́n ti jẹ́wọ́ ọmọ kan fáwọn ọmọ Yorùbá. Ah, kábíyèsí o, kábíyèsí bàbá wa rẹ̀ ìṣá bàbá ti ní kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ká wá pàdé ọmọ àwọn lọ́dọ̀ àwọn, ká wá pàdé ọmọ wọn, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní ká wá pàdé ọmọ, pé ká wá yí àwọn sí láàfin àwọn níjọ́ Sátọ̀dé tá a fẹ́ mú lọ́túnla yìí, lálọ́la yìí.
Bó ṣe rí lẹ́sẹ̀ gbọ́ yẹn, bó ṣe jẹ́ dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó jẹ́ àdètè wa náà ni pé lókè òkun àtàwọn tó wà nílùú ilẹ̀ Yorùbá wa ń bí, ẹ jẹ́ ká sọ fáwọn tó bá wà nílé ká túyá ká túyà, ẹ jáde síta Ẹ jáde, ẹ wá pàdé bàbá mi sí Sunday Igboho Òòṣà.
jáde tán.
Wọ́n jà sọ́lá ẹ̀pẹ́ ọkọ̀ Fúlàní. Olówó orí ọkọ̀ rọ́pò, bàbá Ayọ̀mídé, bàbá Ronaldo. Ẹ wá bá ń pàdé bàbá mi lọ́sùn State. Bàbá ń bọ̀ ní ọ̀dọ̀ kábíyèsí wa, ọba mi Onírìṣà.
Bàbá díẹ̀ ti fi òtẹ̀ lù.
Bàbá rẹ̀ ti fún tẹ̀lé torí
àní bàbá ṣèkó tó tiẹ̀ jọ mí lójú.
Wọ́n ti ní àmọ́ bọ̀, kò ní séwu.
Bẹ́ẹ̀ni.
Kò ní mẹ́kàn ọ̀dẹ́.
Téèyàn bá dẹ̀ Téèyàn bá di ajájọ́ ẹ̀, kò ní déèyàn.
Kábíyèsí Ọlọ́run.
Béèyàn bá di ẹ̀fọ́n jọ yẹn, ó bá tiẹ̀ lọ
Ẹ̀gbọ́n mi ń mì, bàbá mi ń bọ̀, bàbá mi ń bọ̀ lọ́sùn. Mẹ́ńtọ̀ tiwa ní ń bọ̀ lọ́sùn. Ń bọ̀ lọ́sùn, ń bọ̀ lọ́sùn, ń bọ̀ á kí bàbá wa Onírìṣà.
Ọmọ ń bọ̀ wá kí bàbá.
Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀.
Àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Àrólé Oòduà, ọ̀rọ̀ ìkílẹ̀ mí tìtì.
Bàbá mi ń bọ̀ ń bẹ̀. Bàbá mi ń bọ̀ ń bẹ̀. Gbogbo ará Òṣogbo, ará Ìkìrun, Ọ̀fà, gbogbo àgbègbè wa pátápátá, Ìpẹ́tùmọ́dù, Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́, ẹjá wa pàdé bàbá mi.
Ẹ ti gbọ́.
Iléṣà, gbogbo Ìkirè, ẹjá pàdé bàbá mi sí Sunday Igboho. Ẹjá jọ kójó àti ìlú, ẹjá jọ kó wọlé sọ́dọ̀ bàbá wa, bàbá wa Onírìṣà. Bàbá ti kó ń bẹ, àtúnjó jáde, ó tún ní bàbá tó ṣe rìn rìn lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ, gbogbo tó bá yá dé.
Ó lè rí yẹ kó yẹ rí.
Kó lè rí bó ṣe yóò rí.
Bẹ́ẹ̀ni, ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọlọ́run ní dọ̀rọ̀ wa rú.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi túyáyá, ẹ bá mi túyàyà, ẹ bá mi jáde. Mọ́kàn fẹ́ kẹ́ bá ilé yìí pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ní GOC Ọ̀ṣun lóòótọ́, ṣùgbọ́n bí mo ṣe ń sọ lọ́wọ́ yìí, mo ń bá tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ gbà pé àbá mi ń bọ̀ yìí, àmì ìdánilójú ni, kò sí fake ń bẹ̀, kò sí pé jimbo kò sí pé irọ́ ni o.
Tí ó sì tàbí Ẹ má jẹ́ ká torí pé àwọn state kan tán ló lúwa bí ń bọ̀ tí wọ́n wá. Ẹ mọ̀ kí ọmọ yín máa BTV mi ì ní parọ́ fún yín láéláé. Ẹni tẹ̀lẹ̀ tó ń wò yìí, àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n, ọ̀gá, bàbá fún àwa. So tèmi ọmọ yín ò bá ní parọ́, àwọn tí bàbá wa ló lè parọ́. Bàbá Olóyè Sunday Igboho ní ká pàdé àwọn, pé àwọn fẹ́ wá sọ ẹ̀dùn ọkàn wọn fún bàbá wa ní ìṣá. Bàbá wa ní wá ṣèkọ̀kọ́ tó jọ mí lójú. Níjọ́ a pàdé wọn ní ó ti dìjà rìn báyìí, ká pàdé wọn ní ibi tí wọ́n ti lọ ṣe ìnáwó kan. Bí bàbá ṣe ṣe sórí Sunday Igboho, inú mi dùn, orí mi dẹ̀ wú. Wọ́n á sọ lọ́kàn mi pé ṣèbí ẹni tó sọ pé ní ìgbéraga ni, ṣèbí bàbá tí wọ́n ní wọn ọ̀dà rèé. Ẹ wọ́n báyìí ṣe ṣe, ẹ wọ́n yìí ṣe gbogbo àwọn security wọn tó máa block wa gan. Bàbá wa ò ní ìjà tó pàṣẹ, ẹ kó mẹ́, ọmọ mi ló ń bọ̀, ah, Sunday ló ń bọ̀ yẹn, eégún ló ń bọ̀ yẹn, Ìgbòho ló ń bọ̀ yẹn. Ẹ kò bàbá tún sọ fáwọn security pé ẹ gbàgbé.
Bó ṣe yóò rí nu, bó ṣe yóò rí nu, bí olórí ṣe máa ń ṣe nu. Ọlọ́run ní dọ̀rọ̀ wa rú.
Àmín.
Bàbá wa ní ìsàmú kí adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀.
Àṣẹ wà.
Ìrùkẹ̀rẹ̀ yóò jẹ jẹjẹ, yóò jẹ bí abẹ́rẹ́.
Yóò dòkìní àṣẹ wa.
Pẹ̀lú gbọ́lọ́run. Wọ́n kàn bẹ́ gbogbo àwọn èèyàn wa lọ́tọ̀, ọmọbìnrin wọn lọ́sì, bàbá wa láti Èkó, ẹ̀yin bàbá wa lọ́yọ̀ọ́, ẹ̀yin bàbá wa ní Kogi, lógùn, káàkiri bẹ́ẹ̀ ní Ọ̀ṣun, ẹ̀bánitúyà, ẹ̀bánitúyà jáde, ẹ jẹ́ ká jọ kójú àti kákó wa kó bá bàbá mi lójú ọ̀nà, bàbá mi sì Sunday Igboho, kájọ kójú ọbẹ̀, kájọ kójú ọbẹ̀. Ọlọ́mọdé àtọmọ́gbà láíláí, ọlọ́mọdé ọlọ́wọ́ dà ní sókè. Àkànjẹ́ kẹ́ ẹ mọ̀ wípé breaking news yìí ọjẹ́ ní
Confam, àwọn ọmọ pàtó ìgbésí.
Ìrọ́ ń bẹ̀, ìrọ́ ń bẹ̀, ìjókà ń bẹ̀.
Ìjókà
mi ń bọ̀, olúwa mi ń bọ̀, ìran ń bọ̀, kò séwu, ẹyẹ fọkànbalẹ̀, mímí kan rẹ̀ ní mì. Àlàáfíà lálọ, àlàáfíà láàdé.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan tí kò sí nǹkan Pẹ̀lú Ọlọ́run, àlàáfíà bàbá mi gbé lọ́wọ́, òun jà fórílẹ̀-èdè wa ni.
bàtà bá ti yàn jẹ.
Ẹ má pa àwọn ọmọ mi mọ́, ẹ má pa fámílì mi mọ́, ẹ má pa àwọn tó jẹ́ ọmọ ìyá àtọmọ bàbá mi mọ́. Ẹ̀yin Fúlàní, ẹ dákẹ́jẹ́, ẹ stop ẹ̀. Tó lù wà mí dúró lé lórí
mọ́. Wọ́n á pe àwọn kan tí wọ́n tó ní àwọn Fúlàní yẹn.
Gbogbo ẹ tí wọ́n ń pè rẹ̀ ní nǹkan kan tó ń jẹ́ nǹkan kan, rubbish ní ẹ kó lórí ẹ̀, kó lórí ẹ̀. Gbogbo Fúlàní pátá là ń sọ wọn, là ń sọ ń pa rẹ̀. Ẹ má pa gbogbo ọ̀nà wa mọ́ tó gẹ́ tó lù wà mí ń jà fún un. Bí gbogbo wa dẹ̀ ti dúró ní tá a dúró lé lórí nù. Gbogbo ẹ̀yin kábíyèsí wa, ẹ support wa. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa
Ọkọ̀ lọ́wọ́.
Ọlọ́wọ́ fọwọ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, kábíyèsí wa ní, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wàlákì akíyín, àkí gbogbo ọba pátá la kí, àkí ọyẹ akótúmọdù, àkí wọn o, àkí àlùlọ́gbọ̀ ẹnu. Ọlọ́run jọ́rọ̀ yín ó dàrú lálẹ́, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé ibi tẹ́ ẹ bá wà pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Olúwarọ̀ fìwárọ̀, àkí yín o, kábíyèsí, àkí yín o, àkí gbogbo ọba lórúkọ méjèèjì. Ọlọ́run lè jẹ́ bẹ́ẹ̀ ó dàrú, àbúrò ní wọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn ọ̀rẹ́ kábíyèsí wa tẹ̀ ń gbà wá tọwọ́ tẹsẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ tán mọ́ gbà o, àbúrò ayé ò ní sí ǹjẹ́ máa dé bẹ́ẹ̀ dá nígbà ọba dàgbà tán fi máa pé ẹ máa tọrọ kú fún un, wákàtí ẹ máa lọ. Ọlọ́run ní jẹ́ ṣẹlẹ̀ sí àbúrò ní sí, kò ní sẹ́mi ẹ gbogbogbò ẹ tọ̀tọ̀tọ̀, ọ̀rọ̀ yìí ò ní dàrú o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé Sunday Igboho, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, òní ọ̀gá mi, ìwé ni mo kí látòrí ọba ọ̀gá wa kílà kílà kó ogun mọ̀gàjí ọba mi ogun.
Kí ló máa dún?
Ọlọ́run ní jọ́ dàrú fún yín láéláé. Ẹ̀mí mú Ọlọ́run yọmọ bá gbogbo wa gbé o, àdúpẹ́ o.
Ẹ ṣé, adúpẹ́ gan ni bàbá wa Awọ́. Ẹ̀kẹ́ rí pé mo fi wọ́n lẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀, mi sọ̀rọ̀ pé kí ni ilé la wà. So kẹ́yìn kọ́ máa rí bí a bí unprofessional, no, àwọn ọlọ́gbọ́rọ̀ wà pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ náà, wọ́n jẹ́ ká mọ̀ wípé genuine ni, kò sí wọ́n bẹ́ẹ̀.
Sí fake ń bẹ́ẹ̀.
Torí tó bá jẹ́ ohun mi nìkan lọ́gbọ́ wọn ní àṣẹṣẹ mọ́ máa bí wọn lè ní wọ́n pè ìtàlá ìmọ̀kọ́ fi ṣe ra ẹ̀ pọ̀. Ẹjọ́ nítorí Ẹ ká túyáyá.
Ẹ bá ní pín káàkiri. Ẹ bá ní Tú káàkiri Saturday.
túyáyá. Bàbá wa
Saturday 23, Saturday 23 ni bàbá mi ń bọ̀. 23 Saturday, aago 10 la ti máa débẹ̀. Ẹ̀rìn tán mọ́ gbà láéláé, ẹ̀rìn tán mọ́ gbà gbogbo Ọlọ́run. Ìjọ Saturday àjọ débẹ̀.
Aago mélòó ní káwọn wá?
Aago 10, aago 10 ní ká ti débẹ̀.
Ṣé aago 10 alẹ́?
Aago 10 àárọ̀.
Okay,
Aago 10 àárọ̀ ní 23, ìjọ Saturday lọ bọ́ sí Saturday.
23 of August.
Yes. Ó kú ọ̀la Friday ló kù lójú. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ tán mọ́ gbà láéláé. Ọlá àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlá inú kan tí bàbá wa fi ń ṣe, tí ò ṣe pé ẹ̀ tó lọ́lá tó lọ́rọ̀ tó lọ ń dá lónìí, ṣùgbọ́n ó ní èrè pé ìyá Ìyá ń jẹ̀ràn mi, ó fi ogun tó nílẹ̀, ó tẹ̀ yọ̀ǹda yọ̀ǹda láti ṣe.
Tó ń bẹ láwùn.
Ọlọ́run wọlá bí bàbá yìí ṣe yọ̀ǹda gbogbo ẹnikẹ́ni láàrin wa, Ọlọ́run jọ̀rọ̀ yọ̀ǹda àlógbò Ọlọ́run adélẹ̀ lórí o. Àṣẹ àdúpẹ́ o, àkí gbogbo ilé o, àkí Mr. Masb TV.
Mi Mr. Boo, bàbá máa pọ̀ ọmọ ẹ̀ ní
Ọlọ́run yóò dàrú fún yín. Ẹ máa ga ní ẹ̀rìn wálẹ̀, iléeṣẹ́ yóò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run, yóò máa gbèrú sí ni ìrò lẹ́yìn bí òkè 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 báyìí lẹ́yìn máa fọ òkè lẹ́yìn máa fọ ẹ̀rìn wálẹ̀ láìláì. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá àwọn tó nílẹ̀, ọlá wákàtí, ọlá atẹ́gùn tí ń fẹ́, ọlá àgbà, ọlá àgbọ̀ gbogbo, ọlá àṣẹjú, Rí bẹ́ẹ̀, ọlá àánú kan, Ọlọ́run ò rí bẹ́ẹ̀ fún gbogbo òròyìn olólùfẹ́ tẹ̀ ń wò wá pátápátá.
Ọlá àánú kan.
Ẹ má bá ní pín Masb TV, ẹ má bá ní wò ó, Tí wọ́n bá ní àwọn rédíò tiwa ní, iléeṣẹ́ tiwa ní, Ọlọ́run lè jọ́ dàrú fún yín o. Ẹ ṣé o.
Ẹ ṣé àdúgbò gan ni, ẹ ṣé àdúgbò. God bless you all.